Hey, hey, my people, another shocking update. Omo guys, no be small thing o. Tori don jabrata, tori full ground, still on justice for Mohbad. No justice, no peace o. No DNA, my people, no peace. No toxicology for where they wan get peace. Omo guys, no be small thing. This matter wey I dey tell una so. Right about now, dem talk say Wunmi carry herself enter inside Mohbad life just to come do the one wey she come to do, based on say she hear say im don enter Marlians record, and like this so, as im enter Marlians record, im life wan better, im go turn to superstar overnight. Na im make Wunmi tear raise o, because una bin know say dem bin tell us say formerly Mohbad bin dey chikes Wunmi, e bin dey totori her, but she no gree o. After how many years of totoring wey she no gree, all of a sudden when she come finally found out say Mohbad don enter the Marlians record, na im Wunmi go jack belle o, come give Mohbad. Omo guys, for inside this very update wey una wan hear so, it is so deep. So many shocking secrets wey dem come reveal o, wey we no know. When I bin dey talk say on daily basis, as day dey break, na different shocking updates na we dey come out come hear. People dey doubt am, dey say, "Kai, this blogger sef, she get her own for her body. Which one be shocking update?" This one, e dey very shocking and deep. So, Wunmi, you no come for love. So Mohbad just dey love you for nothing. So Mohbad genuinely just love you for who you are, but you, you dey love am for the sake of wetin you come to gain. Chai, my people, things really dey happen for inside life o. Nothing wey this eye go see wey go make am shed RED, because like this so, no be small matter o. Matter full ground. Make e no be like say na for my mouth na una wan hear am. Make una make sure say una watch this video from beginning to the end. And make una no forget to share. Make una share o. Make people wey no know what's up come know wetin dey sup. And make una no forget, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you galang anytime we drop tori tori like this. And to our returning subscribers, una own no go ever lost. So make we gather guys hear this one as e dey hot. Let's go there.
Kò sí obìnrin náà. Kí lẹ rò bó mú Davido tó fẹ́ fẹ́ ìyá rẹ̀ tó fẹ́ fẹ́ níjọ́sí yẹn, ìyá ọmọ yẹn? Bó tẹ̀ jẹ́ pé yẹn ò bá jìyà, but first love ẹ̀ ni, kò ń ṣe first love ẹ̀, sorry, ẹni tó kọ́kọ́ bá àkọ́bí ẹ̀ fún nìyẹn. Ó fẹ́ fẹ́ lady yẹn náà. Ṣe rántí ìgbà tó yẹn kọ́kọ́ bímọ fún, tí Mohbad sọ pé ó máa ń mu gbó gan, ó máa ń mu oríṣiríṣi, pé kò kí ẹ̀ fọ́mọ yẹn. Ìgbà tó wáyé pé Mohbad ti ń dìde gan, àwọn èèyàn ti ń mọ̀ ọ́, ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú ayé Mohbad, ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú ayé Davido padà. Ẹ wo àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi, Wizkid. Ẹ wo bèbí tó bímọ fún yẹn náà, Jada àbí kí ló ń jẹ́? Ẹ mọ ibi tó ti jọ ń bọ̀ ni. Wùmí, ìwọ wá dénú ayé Mohbad, ó fẹ́ kọjú lábẹ́ gbóná. Ọmọ Mohbad, within few months tó délé Malian, ó ti sáré lọ sí òbò lẹ olórí burúkú. Òbò yẹn wá jẹ́ nǹkan kan, kò òbò yẹn kò jẹ́ nǹkan kan fún olòṣì. Òbò náà dà gan, òbò náà dà, òbò tó ti parẹ́ mú ẹni tán. Olòṣì, ó làdódùn kíkorò lòbó ń korò. Òbò ẹ bá ń súfèé ni tí Mohbad bá ti ń do. Mohbad ò gbọ́, kò gbádùn òbò yẹn látàárọ̀ dalẹ́. Òun lè ṣe máa rí Mohbad tó bá ń kọrin, tó bá ń kọrin lórí nínú àwọn fídíò ẹ̀, ó máa máa lọ́mọbìnrin ní bẹ́ẹ̀ tí òróbìnrin rí, ó máa máa ṣàlè jẹjẹ bẹ́ẹ̀ tí òróbìnrin. Ìgbà tó yẹ pé Wùnmí fòbòdún ni, olórí burúkú, ó fòbòdún, ó wá gbóyún wálé. Ṣé o rò bí Mohbad stupid ni? Tó bá tiẹ̀ wá ṣògùn ṣògùn, ó wá ṣògùn débi pé o jẹ́ kó dóbò, ó wá gbóyún wá ta, ó wá ní olóyún fún ọmọ ya. Tètè lọ studio ya lọ kọrin. Maria be like Maria, Maria be like Joseph, Joseph be like Samuel. Olóṣì, ẹ ti mọ àwọn tó yẹ pé bọ́kùnrin fẹ́ bá wọn sùn, ọkọ ilé wọn ni o, ó máa fún wọn lówó kó tó bá wọn sùn bí aṣẹ́wó. Ẹ lọ wo gbogbo fídíò Mohbad náà, tó bá ń bóbìnrin jó àbí tó bá ń bóbìnrin sọ̀rọ̀, ó máa lọ́ mọ́ wọn bẹ́ẹ̀ tó nídìí love. Olóṣì, bọ́dẹ̀ ń dówèrè lóògùn ẹ̀ máa súfèé ní bóòbù ẹ̀ ṣe máa dún nìyẹn. Mi ìríbi tó bò sí ń súfèé rí àfọ̀bọ̀ ohun mi. Èmi náà wọ̀ ẹ̀ pé mo nice. Since Sunday we dey always gbádùn your show.
Òbò kayamata wo lẹ́ ń sọ? Ó lo kayamata ni Mohbad ló máa róbìnrin. Ẹ lọ wo gbogbo fídíò Mohbad. Tó bá mo wo fídíò ẹ̀ kan, ọmọbìnrin yẹn wà wájú ẹ̀, tó bá bó ṣe lọ́mọ, ẹ mọ̀ pé Mohbad bàbá ló fìfẹ́ jọ. Ìfẹ́ tí bàbá fi wọn ìyá Mohbad ń jọ sí, tí ìyá Mohbad fún bàbá Mohbad ní pet name Josie, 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 Josie. Ẹ mọ̀ pé Mohbad ó mọ̀ fẹ́ fi wọn obìnrin, bàbá ló fi yẹn jọ. Ó bá ń lé ni, ṣùgbọ́n bí tó gbèfẹ́ lọ kò rí ìfẹ́ ń bẹ̀. Olóṣì, kàkà kó pokó lẹ́rìn, ó máa bá pokó lẹ́kùn ni. Olóṣì, ó lo kayamata, àdódù náà ń pe kayamata, ṣùgbọ́n tó bá làdódù fún Mohbad, ó máa ń kówó ni. Mohbad ò gbádùn òbò, kò gbádùn oúnjẹ. Olóṣì onínúdùsì sọnù. Wọ́n ní kò ṣe bẹ̀rẹ̀ inú ilé ẹ ìrìtẹ́ bá rí wùmí ẹ̀ náà sójọ́ rí ẹ̀ tó mọ̀ bẹ́ẹ̀ sè ni. Olóbùkú, spaghetti ṣáà ni. Ó ṣe spaghetti títí títí títí. Dangote company tó supply spaghetti, wọ́n mọ orúkọ wọn bẹ̀. Ọmọ òfò, òbú ẹ máa súfèé ní mímọ kan tí mo bá dìrí lára ẹ á súfèé. Ṣé kékeré lẹ pé kéra mọ́ ni níbi tí 25 boys ń gbé? Òbú ẹ lọ́ fi ń ṣe nǹkan àlejò ńbẹ̀. Ṣèbí mo bá dìgbà tó débẹ̀ náà lọ ní kó lọ jẹ́ṣẹ́ àlè, kó lọ ṣe nǹkan àlejò, ló bá ọmọ lọ́mọ síbẹ̀. Ẹn tí ò dùn ẹ̀ tó wá lọ gbóyún wá, wọ́n wá ní DNA sub negative, òun rán delta skelter kiri. Ṣójú ẹ ní condition ló máa ń gbé tó bá fẹ́ dún ẹ náà pẹ̀lú bó ẹ tó ń súfèé tí ò wà enticing yẹn. Tó bá bí ìyá ìdá gbé òbú ẹ síta, sọ pé mò ń parọ́. Olóṣì, olóbò rírùn, òbó wọn máa ń rùn ṣáá ni. Body odor ńkọ́? Ẹ máa rò wọ́n sí latrine lẹ́ni. Àwọn olóṣì, àwọn onípankẹ́kì sọnù, ọmọ òfò. Ẹ má sọ pé David, ẹ má sọ pé Mohbad yìí kayamata ló pa. Kayamata wo? Kayamata wèrè ń kóró mọ́ Mohbad ló kó ni, kò fìfẹ́ wọn Mohbad rárá. Olóṣì ọmọ, ìyà tó fi jẹ Mohbad, gbogbo ẹni bàbá ọmọ ẹ máa fi jẹ. Ìyà tó fi jẹ Mohbad, gbogbo ẹni bàbá ọmọ ẹ máa fi jẹ. Àbájọ náà Mohbad kúta ẹ̀kọ́ ń ṣe. Nobody can replace you, nobody can be like you. Kí ló tó ti ìjọ tọkọ ẹkú ló ti ń ronú replacement? Ò ní ṣàǹkan tó dájẹ́. Olóṣì wèrè sí gbẹ́rẹ́ sóbò. Àmọ́ bí àǹkan tó ń jẹ́ kó bo súfèé nìyẹn. Mi ìríbi tó bò tún ń súfèé rí. Ó ti pẹ́ tèmi ti dóko, ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dóko, ẹ wá sọ fún mi. Ṣé bí kí ló dé tó bò ń súfèé? Ó bóhùn mí nìkan mo rí tó ń súfèé. Kí ló fa òbò kó máa súfèé? Ẹ bá ń pẹ́ àǹtí Yínká, Yínká okó àtòbò. Ah, extra phone mi dà. Ẹni sùúrù. Tí ń dóhùn mi, òbò ẹ máa ń súfèé ni. Èèyàn kan ní kọ́ lọ́ba Lẹ́kí, ọba Lẹ́kí ò ráyè tí wọ́n ń sìn. Àti Yínká tí ń pè wá. Àti Yínká, ẹ wà ń bíṣẹ́ ni mà.
Ta ló sọ̀rọ̀? Ìsìta Bukky àbí?
Bukky Jesse níṣẹ́ wà ń bíṣẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sáré béèrè nǹkan ni. Mo wà lórí orí Facebook àti TikTok. Mo ń kọ́ àwọn ọmọ science student nǹkan ni. Mo dẹ̀ fẹ́ pẹ́ yìí ní lecturer wa. Àti Yínká, kí ló máa ń fa tó bá bóbìnrin sùn kó bò máa súfèé?
Ẹ tó bá trapping sínú òbò.
Ẹ
Ẹ atẹ́gùn tó trapping sínú ẹ̀ ni.
Ah ah, báwo látẹ́gùn ṣe máa ń wọnú òbò?
Ló máa ń wọnú ẹ̀. Air ni. Air tó wà trapped òun ló ń jáde. Kì í ṣe pé bóyá ó tóbi.
Ok, so tí ṣé gbogbo òbò ló máa ń súfèé bẹ́ẹ̀ yẹn ni, àǹtí mi?
Not, kò ń ṣe gbogbo ẹ̀, ó depend lórí position àti body structure èèyàn.
Ok, ó yẹ lọ máa ṣiṣẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ó tó jẹ́ mẹ́ta mà. Ṣe ti gbọ́ yìí, science student? Àǹtí Yínká sọ pé àǹtí Yínká ti ń ṣe ti gbọ́ ọ̀nà tẹ́gùn Wùnmí.